Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ó mà ti sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọmọkùnrin ẹ̀ Ṣèyí Tinubu lórí ìrìn àjò tí Ààrẹ Bọ́lá Tinubu tó fẹ́ rìn lọ sí orílẹ̀-èdè Qatar ní ọ̀sẹ̀ yìí fún ìpàdé pàtàkì lórí ọrọ̀ ajé. Ẹ rántí pé nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní Ààrẹ Bọ́lá Tinubu fẹ́ rìnrìn àjò lọ sórílẹ̀-èdè Qatar fún ìrìn àjò lórí ọrọ̀ ajé àti nǹkan tí ó ṣàǹfààní fórílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n nígbà tí iléeṣẹ́ ààrẹ yóò fi orúkọ àwọn tí yóò tẹ̀lé Ààrẹ Bọ́lá Tinubu síta, ìyẹn àwọn tí yóò kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ẹ̀, níṣẹ́ ni wọ́n máa fi ọmọ ẹ̀, ìyẹn Ṣèyí Tinubu náà sí i. Ọ̀rọ̀ yìí gan ló máa fa ariwo ńlá lórí ẹ̀rọ ayélujára táwọn èèyàn ń sọ ọ̀rọ̀ wípé kí ló dé tí Ààrẹ Bọ́lá Tinubu tí ó wá ń fi ọmọ ẹ̀ sí inú àwọn tí ò bá rìnrìn àjò láì ṣe òṣìṣẹ́ ìjọba. Wọ́n ní ìjọba tí Tinubu fẹ́ máa ṣe, ìjọba mọ̀lẹ́bí, ìjọba àwọn ọ̀rẹ́, ìjọba ará àti ojúlùmọ̀ ni ló fẹ́ máa ṣe. Ṣùgbọ́n nígbà tí ariwo ìpọ̀, iléeṣẹ́ ààrẹ mà ti sọ̀rọ̀. Olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ẹ̀rọ ayélujára fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ortega Ogra, ló máa sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tó fèsì. Ó ní lóòótọ́ ni Tinubu fẹ́ mú ọmọ ẹ̀ lọ síbi ìpàdé pàtàkì náà, bẹ́ẹ̀ ló ní lóòótọ́ Ṣèyí Tinubu kì í ṣe òṣìṣẹ́ ìjọba, ṣùgbọ́n ó ní ó jẹ́ kàyéfì fún báwọn èèyàn ṣe fẹ́ràn àbòsí Nàìjíríà, nítorí pé káàkiri àgbáyé ìní àwọn ààrẹ tí máa ń rìnrìn àjò tí wọn yóò mú ọmọ, ìyàwó tàbí mọ̀lẹ́bí wọn lọ. Kódà ó mú àwọn àpèjúwe wá lóríṣiríṣi bíi ti ààrẹ Amẹ́ríkà àti Canada àti United Kingdom, tó jẹ́ pé àwọn náà mú ìyàwó àtàwọn ọmọ wọn, wọ́n mú wọn káàkiri lọ síbi ìpàdé tó ní ṣe pàtàkì pẹ̀lú orílẹ̀-èdè wọn. Wọ́n jẹ́ kó di mọ̀ pé àṣírí táwọn èèyàn mọ̀ ni pé bí àwọn orílẹ̀-èdè míì tó bá rí ààrẹ tó mú ìyàwó, ọmọ ẹ̀ tàbí mọ̀lẹ́bí ẹ̀ wá, wọn yóò rí ààrẹ náà gẹ́gẹ́ bí ẹni tó kó èèyàn mọ́ra, tó lójú àánú, tó tún ṣe dáadáa sí ẹbí ẹ̀. Wọ́n ní ìdí èyí, wọ́n á wò pé irú ẹni bẹ́ẹ̀ tó ń ṣe dáadáa sí àwọn ẹbí ẹ̀ yóò lè ṣe dáadáa fún ìlú. Wọ́n lé eléyìí ló jẹ́ káwọn ààrẹ ká máa fẹ́ máa mú àwọn ọmọ wọn, ìyàwó tàbí mọ̀lẹ́bí wọn lọ. Tí iléeṣẹ́ ààrẹ nípasẹ̀ Ortega Ogra tó sì jẹ́ kó di mímọ̀ báyìí o wípé kò sí nǹkan tó burú nínú bí Tinubu bó ṣe fẹ́ mú Ṣèyí ọmọ ẹ̀ lọ sí orílẹ̀-èdè Qatar nínú ọ̀sẹ̀ tá a wà yìí.